See trouble.
Malians.
See me see trouble.
I have a question.
Am I a Yahoo boy?
Ìbílẹ̀. Kapachi Mẹ́rin Mẹ́rin Chipako. Jẹun wọn.
Pawó máa pààyàn.
Aye.
See me see trouble, am I a yahoo boy? Ẹ ra mi, ẹ gbà mí o, ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS o, SARS tèmi mọ̀ ìsásàn ní beat. Ọlọ́pàá kò lè mú wa, tani SARS fẹ́ mú lọ níbí? Wọ́n fẹ́ ṣe mí bí Fẹlá, wọ́n fẹ́ ṣe mí bí Mandela, wọ́n fẹ́ ṣe mí bí President Kennedy, wọ́n fẹ́ ṣe mí bí MKO Abiola. Ẹ̀yin blogger blogger, ṣé mo jọmọ yahoo? Ṣé wọ́n kọ yahoo sí mi lórí ni? Am I a yahoo boy? Èmi Hotmail, mo fine gan, I'm not a yahoo boy. But contact me, nairamarley@yahoo.com. Come. Government na barawo, bloggers na hamrobber, ìmáàmù dey gbárado, pastor na enjoyment.
Oya oya, yahoo yahoo. Ọlọ́mọdé kàdámù. Bága tó sọ omi sẹ́. Káríwá kó má dàrú. Ìbílẹ̀. Ah, yahoo yahoo. Ee, kọ́lọ́mọdé kàdámù. Ah, bága tó fún mi lówó steady sẹ́. Káríwá kó má dàrú. Oya, torí mo fresh, mo ń dán. Wọ́n ní mo ti ṣe yahoo. Yahoo làwọn rẹ́ mi sẹ́. Ṣebí music lèmi fi ń gawú. Ìyẹn Barakadabra, ìyẹn àbúrò Nakamura. Ee, ẹni tó wà láyé tí ó ṣe lọ́sẹ̀, ẹ lọ́wọ́ wá kó mẹ́.
See me see trouble, am I a yahoo boy? Ẹ ra mi, ẹ gbà mí o, ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS o, SARS tèmi mọ̀ ìsásàn ní beat. Ọlọ́pàá kò lè mú wa, tani SARS fẹ́ mú lọ níbí?
Óyá, yahoo yahoo, ọlọ́mọdé kàdámù. Bága tó sọ omi sẹ́, káríwá kó má dàrú. Ìbílẹ̀, ah, yahoo yahoo, ee, kọ́lọ́mọdé kàdámù. Ah, bága tó fún mi lówó steady sẹ́, káríwá kó má dàrú.
See me see trouble. See me see trouble. Am I a Yahoo boy?
Spirit Mix.
Contact me.